Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣọjọ́ 26 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ọwọ́ tẹ ọmọbìnrin kan eléyìí tó gbọ́mọ ọjọ́ 7 dání tó sì ní wípé òun kàn ń gbé ṣeré lásán ni. Àwọn ọmọ gànfẹ́ jàǹdùkú ṣàkọlù sí òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Channels TV tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Cross Rivers. Ọwọ́ ọlọ́pàá tẹ ọlọ́pàá tó gún àwọn fìgìláńtẹ́ méjì pa nípínlẹ̀ Bauchi. Iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó àfúrásì tí máa ń lọ kóúnjẹ fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Niger. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí kò lọ́fun yọ̀yọ̀ tí wọ́n sì tú sí òò látàrí ìfẹ̀sùnkanni pòun ló ṣekú pọkọ ẹ̀ ti fọhùn sóde. Ìbúgbàwàdó olóró ló kó ìpayà sílẹ̀ lágbègbè kan ní Kaduna. Ọwọ́ tẹ ọkùnrin kan eléyìí tí ó lu ìyá 80 ọdún pa tó sì tún jù ú sínú kànga. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Ukraine ti sọ wípé orílẹ̀-èdè Russia ti ṣetán láti yin àdó olóró chemical weapon sí àwọn. Lọ́wọ́ kan náà, lágbọ́n tìròyìn eré ìdárayá, Shehu Sani ti sọ fún John Dumelo wípé kó rin ìrìn ààbọ̀ ìrìn fún bí orílẹ̀-èdè Nàìjíríà tilẹ̀ Ghana bó ṣe gbá ọ̀mì ayò 0-0. Kí n tó mẹ́kúnrẹ́ ìròyìn ẹwà, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ fèrò yín sọwọ́sọwọ́ ìsàlẹ̀ yẹ kẹ́ẹ̀sì tó pin fáwọn ẹlòmíín kán lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sẹ̀ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Obìnrin kan tí ó gbé ọmọ ọjọ́ 7 dání ni wọ́n ti gbámú síkún léyìí tí wọ́n sì ti fà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Àfúrásì obìnrin kan eléyìí tí wọ́n ní ó jí ọmọ ọ̀sẹ̀ kan gbé, òun ló jẹ́ wípé ọwọ́ ti tẹ̀ báyìí, léyìí tí wọ́n sì ní orúkọ rẹ̀ á máa jẹ́ Ganiyat Abbas. Ìròyìn fi ni pé ọwọ́ tẹ̀ ẹ́ lánàá, léyìí tí ó sì bẹ̀rẹ̀ sí fọ̀n sóde wípé ọ̀rọ̀ rí bí wọ́n ṣe rò ó, tó sì sọ wípé ń ṣe lòun kàn ń gbọ́mọ̀ ń jó lásán ni, tó sì jẹ́ pé ọmọ náà ń sunkún lòun ṣe ń gbẹjọ́, débi wípé iléeṣẹ́ ọlọ́pàá padà ráwọ́ tó ní ìlú Òṣogbo tí í ṣe olú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ohun tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun fi sóde fóníròyìn nígbà tó ṣàlàyé pé ọmọbìnrin ọ̀hún ló jẹ́ ẹni tí ń gbé ní agbègbè Orí Olówó ní ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tí ó sì ṣàlàyé pé òun àti ìyá ọmọ náà àwọn jọ ń gbé pọ̀ ní nínú ilé kan náà. Bákan náà ló ní wípé ìyá ọmọ ọ̀hún ló ní àwọn àìlera kan eléyìí tó sì jẹ́ pé ó fẹ́ láti mọ̀kọ́ lọ́wọ́ kan náà, lòun sì tó fún ní 200 náírà láti lè fi ràkàrà mọ̀kọ́ gẹ́gẹ́ bó ṣe béèrè fún un. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ni wọ́n fi yé ni wípé ọwọ́ ọlọ́pàá tẹ̀ tó ń ti àfẹ́sọ́nà rẹ̀ ọkùnrin eléyìí tí wọ́n ní wọ́n jọ lẹ̀ dí àpò pọ̀ jí ọmọ náà gbé ni. Àwọn ọmọ jàǹdùkú ṣàkọlù sí agbóhùnsáfẹ́fẹ́ tó ti ṣiṣẹ́ fún ìkànnì amóhùnmáwòrán Channels rí nípínlẹ̀ Cross Rivers. Ìròyìn fi yé ni wípé agbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún lórúkọ rẹ̀ ń jẹ́ Emmanaduk, eléyìí tí ó lọ síbi ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú kan láti lọ ká bí ipò nǹkan ṣe ń lọ níbẹ̀ sílẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ó ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn fún ló ṣàlàyé ọ̀rọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ń ṣe ni àwọn ọmọ ìta kan wá dédé ṣàkọlù sí òun lásìkò ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún eléyìí tí ó jẹ́ ti PDP tí ń ṣe lọ́wọ́ lágbègbè náà. Lọ́wọ́ kan náà ni ó sojú mi kòró kan tó ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn ṣàlàyé wípé ń ṣe ni àwọn tó ṣàkọlù sí jẹ́ ọ̀tá ètò tí ń lọ lọ́wọ́ níbẹ̀, tí ó fi jẹ́ wípé wọ́n jí iPhone rẹ̀, ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àti àwọn owó tó ń ta àwọn nǹkan míì eléyìí tó kó dání. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọlọ́pàá kan eléyìí tí ó gún àwọn fìgìláńtẹ́ méjì pa nípínlẹ̀ Bauchi. Ìròyìn fi yé ni pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ ọlọ́pàá míì eléyìí tí orúkọ ẹ̀ jẹ́ Lukman Madaki, tí wọ́n sì ní ń ṣe ní ogun àwọn fìgìláńtẹ́ mẹ́ta, àmọ́ tó jẹ́ pé méjì lọ́gbẹ̀mímì nínú wọn lágbègbè Yẹ́wà ní ìpínlẹ̀ náà. Àwọn ọ̀dọ́ agbègbè ọ̀hún tínú bí ni wọ́n bẹ̀rẹ̀ sí farata tí wọ́n sì ń fapá jánu lórí ìwà burúkú ọ̀hún eléyìí tí wọ́n ní ó kù díẹ̀ káàtó. Àwọn ọlọ́pàá ni wọ́n ti wá kó lọ sí agbègbè náà láti mú kí omi àlàáfíà bẹ̀ kó lè fẹsẹ̀ rinlẹ̀ ṣinṣin lásìkò táwọn èèyàn náà ń bínú tí wọ́n sì ń fapá jánu. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lágbègbè ọ̀hún, Ahmed Wakil, ló fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú oníròyìn wípé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, léyìí tó jẹ́ pé àwọn ti padà lọ ń pẹ̀tù sáwọ̀ lágbègbè náà tí wọn yóò sì fojú ọlọ́pàá ń jó lamba pa níwájú òfin. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ afurasí ẹni tí ń kọ́wọ́ ti àwọn agbésùmọ̀mí nípa lílọ máa kó oúnjẹ fún wọn. Ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ló ráwọ́ tó ọmọ 20 ọdún kan tó ń pè ń jẹ́ Umar Dauda, eléyìí tí máa lọ kó oúnjẹ fáwọn agbésùmọ̀mí nípínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Wàsíù Abíọ́dún, òun ló ṣàlàyé wípé ń ṣe ni wọ́n mọ̀ tí ráwọ́ tó ní agbègbè rẹ̀ ibi tí ń gbé, léyìí tí wọ́n ní ló jẹ́ abúlé Kàpákò ní ìpínlẹ̀ náà. Ìròyìn fi yé ni wípé lẹ́yìn ọjọ́ díẹ̀ tó ti di pé àwọn afimúfínlẹ̀ ọlọ́pàá ti wà níbẹ̀ ni wọ́n tó ráwọ́ tó lẹ́yìn ìgbà tí wọ́n ṣàkíyèsí wípé òun gan lẹni tí wọ́n wá. Ẹ̀wẹ̀, ń ṣe ni wọ́n ká oríṣiríṣi àwọn oúnjẹ mọ́ lọ́dọ̀ tó fi mọ́ àwọn búrẹ́dì, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò tó ń ti àwọn nǹkan míì tó tún fi mọ́ igbó. Bákan náà ni wọ́n ní wọ́n bá àwọn ìrẹsì tí hàn tí ì ṣe lọ́dọ̀ ẹ̀ tó ń ti ẹ̀wà lọ́wọ́ kan. Wọ́n tún gba mílíọ̀nù lọ́nà 300 náírà lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ kan náà ni wọ́n bẹ̀rẹ̀ sí kó lọ́fun yọ̀yọ̀ tó sì bẹ̀rẹ̀ sí tẹnu jẹ́wọ́ wípé lóòótọ́ àti lódodo ló ń jẹ́ ẹni tí í ṣe agbódegbà fáwọn agbésùmọ̀mí àtàgbébọn tó ń sì máa ń lọ kó oúnjẹ fún wọn lóòrèkóòrè bí wọ́n bá ṣe fẹ́. Ó wá ṣàlàyé pé lẹ́ẹ̀kẹrin lélẹ́yìí tóun ó dàrú aṣọ bẹ́ẹ̀ sùúrù. Obìnrin kan eléyìí tí wọ́n tú sí òòrò tí wọ́n sì fẹ̀sùn kàn pòun ló ṣekú pọkọ ẹ̀ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fọhùn sóde lásìkò yìí. Obìnrin ọ̀hún ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn wípé ń ṣe ni ọ̀rọ̀ ò rí bí wọ́n ṣe rò ó. Bákan náà ló ṣàlàyé wípé ń ṣe ni ọkọ òun ló jẹ́ wípé lóòótọ́ lẹ́lòmíín lájọṣepọ̀ pẹ̀lú òun kó tó di pé ọkọ tó padà lájọṣepọ̀ pẹ̀lú òun nípínlẹ̀ Anambra, ìyẹn ní agbègbè kan tí wọ́n ń pè ní Aguleri ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Anambra. Ó wá ṣàlàyé pé ń ṣe ni ẹni tó lájọṣepọ̀ pẹ̀lú òun ló fi ọgbọ́n tan òun títí dìgbà tó fi bóun lájọṣepọ̀. Ó ní ó bẹ̀rẹ̀ sí rawọ́ ẹ̀bẹ̀ sóhun pé kóun tiẹ̀ ṣe ẹ̀ẹ̀kan péré. Ó ní ó sì ṣàlàyé pé ń ṣe lòun ó kàn fi sí ibi pọ̀npọ́lọ́tàn tòun láti lè fi bóun ṣe, àmọ́ nígbẹ̀yìngbẹ́yìn ọgbọ́n tó lò nìyẹn láti padà bóun lájọṣepọ̀. Gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn agbègbè náà sọ lábúlé náà, wọ́n wí pé èèwọ̀ ló jẹ́ fún obìnrin tó ti wà nílé ọkọ ní agbègbè náà, nìyẹn ní abúlé ọ̀hún, láti ní àjọṣepọ̀ pẹ̀lú ẹlòmíì, nítorí ikú ni máa yọrí sí fúnrú ọkọ ẹni bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, wọ́n wí pé lẹ́yìn ọ̀rẹ́yìn ni ó ṣe bẹ́ẹ̀ tí ó di pé ọkọ ń padà bóun lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ló di pé ọkọ ń bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀ títí tí wọ́n fi gbé lọ sí ọ̀dọ̀ àwọn yẹ̀míwò, tí wọ́n sì ń sọ wípé ń ṣe ni ó ti jẹ májèlé. Àwọn kan sì wípé ń ṣe ni ogun tó ń bá jà ló wá láti inú yàrá rẹ̀. Onígbẹ̀yìngbẹ̀yìn ni ṣáájú ìgbà lẹ́yìn ìgbà náà ló wá di pé ọkọ òun ló gbé òun lọ sí ibi ojúlẹ̀ ojúbọlẹ̀ eléyìí tí òun ti lọ búra wípé òun ò fẹ́ ọkùnrin náà, àmọ́ tó jẹ́ pé nípasẹ̀ ìfipámúni ni wọ́n fi ṣe é lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n sì tú sí òò lẹ́yìn ìgbà tó ń búra tán.
Kó tó di pé ọkọ tó padà wá gbẹ̀mí mì. Ó ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn oníròyìn lórí ipò tí nǹkan dé dúró lẹ́yìn ìgbà tó di báwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí fídíò náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu irú ìwà gálámọ̀sà bẹ́ẹ̀ eléyìí táwọn èèyàn tí wọ́n fojú ẹ̀ rí lágbègbè náà. Ẹ̀wẹ̀, ìbúgbàù àdó olóró kan ló tún dún ní agbègbè kan pínlẹ̀ Kaduna. Rigasa, níjọba ìbílẹ̀ Igabi ló ti wáyé láṣálẹ́ àná, níbi tí wọ́n ti ní ń ṣe ní ìbúgbàù náà bẹ́ sílẹ̀. Ó sojú mi kòró tó bóníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé kíní ìbúgbà ọ̀hún ló wáyé lẹ́gbẹ̀ẹ́ ibùdó POS kan eléyìí tí ó wà ní ibi ẹ̀gbẹ́ mọ́sálásí kan tí wọ́n ń pè ní Abubakar Sadiq Mosque. Ó wá ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ojú mi kòró ṣe ṣàlàyé. Wọ́n wípé àwọn tí kọ́kọ́ ń ṣàrísí irú ìbúgbàwò náà léyìí jẹ́ pé àwọn wò bí ohun tó burú jáì tó sì wáyé ní ó ti ṣàkóbá fún ẹni tí ń ṣe POS lágbègbè náà ní ọwọ́ àti lẹ́sẹ̀ rẹ̀, tó sì ti wà nílé ìwòsàn báyìí tí lọ ń gba ìtọ́jú lọ́wọ́. Ó láwọn méjì míì náà tó ń farapa níbi ìjàmbá ìbúgbàwò àdó olóró ọ̀hún eléyìí tí wọ́n mẹ́ni tí ó rí mọ́ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá òun ló wá fọ̀n sóde látọwọ́ ẹni tí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Jalige Muhammed, léyìí tẹ́ pé kò sì tíì gbé ìpè àwọn oníròyìn títí di àsìkò tí à ń kóròyìn yìí jọ. Ọmọkùnrin kan tó jẹ́ ọmọ 20 ọdún, tó jẹ́ ọmọ ọdún 25, ìyẹn tó pẹ̀ jẹ́ Nasiru Magaji, òun ni wọ́n ti fẹ̀sùn kàn pé ó ṣekú pa ìyá ìyá rẹ̀ tó jẹ́ ọmọ 80 ọdún, lẹ́yìn náà tó sì tún ju ìyá ọ̀hún sínú kànga tó jìn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Abdullahi Haruna ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ pé wọ́n ti ráwọ́ tó ọmọkùnrin ọ̀hún tí ń jẹ́ Nasiru Magaji. Nínú àtẹ̀jáde kan tó fi léde fóníròyìn, wọ́n ṣàlàyé pé èyí gan ló wáyé lánàá lẹ́yìn ìgbà tó di wípé ó ti kọ́kọ́ mu nǹkan kankan yó. Lẹ́yìn ìgbà tí ó mu àwọn oògùn olóró kan yó, lẹ́yìn ọ̀rẹ́yìn ló bẹ̀rẹ̀ sí na ìyá ọmọ 80 ọdún tó jẹ́ ìyá àyẹ̀ tó pẹ̀ jẹ́ Àbíbá Abubakar, lẹ́yìn ọ̀rẹ́yìn tó sì tún wá ju ara odindi ẹ̀ sínú kànga tó jìn eléyìí tí àwọn èèyàn kan ti patì. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n padà ké sí iléeṣẹ́ ọlọ́pàá kó tó di pé wọ́n yọ ìyá ọ̀hún kó tó gbé dé ilé ìwòsàn, lẹ́yìn ìgbà tó di pé àwọn onímọ̀ ìṣègùn òyìnbó wá fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìyá ọ̀hún ló ti padà gbẹ́mìí mì. Wọ́n ti padà gbé ọmọ ọ̀hún lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ tí ń ṣèwádìí láti lè fi dájú pé wọ́n ṣèwádìí tó jinlẹ̀ tán lórí ọ̀rọ̀ ẹ̀. Lágbọ̀n ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Ukraine ti ké gbàjarè sóde pẹ́lẹ̀ Russia ti ṣetán láti lo àwọn àdó olóró ìbúgbà tó kọjá bẹ́ẹ̀ eléyìí tí wọ́n pè ní chemical weapon lórí àwọn. Ilẹ̀ Ukraine ló ti tètè ń ké gbàjarè sóde lásìkò yìí pé ọ̀rọ̀ ogun tí ń lọ lọ́wọ́ tó ti fẹ́ bọ́ sí bàmí, pẹ̀lú bí ilẹ̀ Russia bó ṣe ṣetán láti lo àdó olóró ti chemical weapon lórí ilẹ̀ Ukraine lọ́wọ́ yìí. Ọ̀gágun tó wà fún ètò ààbò nílẹ̀ náà, ìyẹn Colonel Andriy Vasiliev, ló fi èyí léde wípé ń ṣe ní ilẹ̀ Russia ṣetán o. Wọ́n ń ṣàlàyé síwájú sí pé wọ́n kẹ́fìn èyí lára àwọn ọmọ ogun ilẹ̀ Russia kan eléyìí tí wọ́n gbámú síkún nípasẹ̀ ìfimúfínlẹ̀ ni wọ́n sì fi mọ̀ bẹ́ẹ̀ wípé ilẹ̀ Russia ti ṣetán láti lo àdó olóró ti chemical weapon lórí ilẹ̀ náà. Lágbọ̀n ìròyìn eré ìdárayá, aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Shehu Sani ló ti ké gbàjarè, ló ti sọ̀rọ̀ sóde sí ẹni tí ó jẹ́ òṣèré ìlú mọ̀ọ́ká ilẹ̀ Ghana ní, ìyẹn John Dumelo, láti tètè kẹ́sì ọ̀nà báyìí kó sì rìnrìn ààbọ̀ ọ̀nà, pẹ̀lú bí ó ṣe ṣèlérí pé bílẹ̀ Nàìjíríà ò bá yí jáwé olúborí, bílẹ̀ Nàìjíríà bá fi na ilẹ̀ Ghana, ń ṣe ni òun ó kẹ́sẹ̀ sọ́nà tó ń sì rìn láti olúlẹ̀ náà Accra wá sí ìpínlẹ̀ Èkó. Lọ́wọ́ báyìí ni Shehu Sani ti wá sọ wípé ń ṣe ni kó rin ààbọ̀ ọ̀nà báyìí nítorí ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Super Eagles tí wọ́n gbá ọ̀mì ayò 0-0 pẹ̀lú ilẹ̀ Ghana lásìkò yìí. Èyí gan ni Sani fi sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ lówùúrọ̀ òní níbi tó ti sọ wípé ń ṣe ni kó gbìyànjú ẹ̀ wò ká lè mọ̀ pé ó kà á lára.
Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí lọ́wọ́ kan náà. Ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbọ́n àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo kà á fún yín wípé obìnrin kan ni wọ́n ti gbá mú báyìí pé ó jí ọmọ ọjọ́ 7 gbé. Ẹ̀rí gbọ́ wípé àwọn jàǹdùkú ṣàkọlù sí agbóhùnsáfẹ́fẹ́ tó ti ṣiṣẹ́ pẹ̀lú Channels TV rí. Mo tún mú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó ọlọ́pàá tó gún àwọn fìgìláńtẹ́ pa. Ẹ̀rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó afurasí kan tí máa lọ kó jẹ fáwọn agbésùmọ̀mí. Mo kà á fún yín o wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan eléyìí tí wọ́n bọ́ sí òpó ló ṣekú pọ́pọ́ ẹ̀ ti sọ̀rọ̀ jáde. Mo tún mú wá fún yín pé ìbúgbà wáyé lágbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Ẹ̀rí gbọ́ wípé ọkùnrin kan ló na ìyá ìyá ẹ̀ pa, bákan náà ló sì tún sọ sínú kànga. Ẹ̀rí gbọ́ wípé ilẹ̀ Ukraine ti ké gbàjarè sóde pé kán gbà wọ́n sílẹ̀ kúrò lọ́wọ́ ilẹ̀ Russia pẹ̀lú fífẹ́ yin àdó olóró ìbúgbàù chemical weapon. Mo tún mú wá fún yín wípé Shehu Sani ti ké sí John Dumelo láti rìnrìn ààbọ̀ ọ̀nà látàrí pé ilẹ̀ Super Eagles àti ilẹ̀ Ghana wọ́n jọ gbọ́ ọ̀mì ayò báyìí. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,